Ẹ káàbọ̀ sí 90 Days Daily Yoruba Words Practice, day one of 90. Òní ni ọjọ́ kìíní. Ẹ wí tẹ̀lé mi, repeat after me. To wake up with gratitude. Jí pẹ̀lú ìdúpẹ́. Now, these are the words that you're going to say after me in Yoruba. Mo jí lónìí lálàáfíà. I woke up in good health today. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí àti àlàáfíà. I thank God for life and peace. Mo máa bẹ̀rẹ̀ ọjọ́ mi pẹ̀lú ayọ̀. I will start my day with joy. Ó dá mi lójú pé ohun gbogbo máa dára lónìí. I am sure that everything will go well today. Freshen up. Fọ ara rẹ mọ́. So repeat after me now. Mò ń fọ eyín mi. I am brushing my teeth. Mò ń fọ ojú mi. I am washing my face. Mò ń wẹ̀ kí ara mi lè balẹ̀. I am bathing to feel refreshed. Mo fẹ́ jẹ́ kí ara mi mọ́ lónìí. I want to look neat today. Gbàdúrà, to say your prayers. Repeat after me. Olúwa, mo dúpẹ́ fún ọjọ́ tuntun yìí. Lord, I thank you for this new day. Ṣọ́ mi lónìí kúrò lọ́wọ́ gbogbo ibi. Keep me safe today from all harm. Fún mi ní ọgbọ́n àti àlàáfíà. Give me wisdom and peace. Jẹ́ kí gbogbo ohun tí mo bá ṣe lónìí ní ìtumọ̀. Let everything I do today be meaningful. Múra fún ọjọ́ rẹ. Get ready. Now repeat after me. Mò ń yan aṣọ tí mo máa wọ̀. I'm choosing what to wear. Mò ń ṣètò àwọn nǹkan tí mo máa mú lọ sí ibiṣẹ́. I'm arranging what to take to work. Mò ń wo aago kí n má bàa pẹ́. I'm watching the time so I won't be late. Mo ti gbáradì dáadáa fún ọjọ́ tuntun yìí. I'm fully prepared for this new day. Ẹ ṣé púpọ̀ o. Thank you very much and catch you up tomorrow. Welcome to day two of 90 days of daily Yoruba words practice. Ẹ káàbọ̀ sí ọjọ́ kejì of daily Yoruba words practice. Greeting people. Kíkí àwọn ènìyàn. Now repeat after me. Ẹ káàárọ̀ o. Good morning. Ṣé ẹ̀yin náà ń lọ síbi iṣẹ́? Are you also going to work? Ẹ káàárọ̀ bàbá. Ẹ káàárọ̀ ìyá. Ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́. Good morning, father. Good morning, mother. Good morning, friends. Journeying on the road. Wíwakọ̀ lójú ọ̀nà. Now repeat after me. Mò ń wa ọkọ̀ báyìí, mo máa pè ẹ́ tó bá yá. I'm driving now, I will call you later. Ojú ọ̀nà kún fún àwọn ọkọ̀ gan-an lónìí. The road is really busy today. Mò ń gbọ́ orin lórí fóònù mi. I'm listening to music on my phone. Kí Ọlọ́run jẹ́ kí n dé ibiṣẹ́ láìsí ìṣòro. May God let me get to work safely. Speaking with others. Sísọ̀rọ̀ pẹ̀lú ènìyàn. Now repeat after me. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. I want to speak with you. Mi ò ní sọ̀rọ̀ tí kò dára. I will not speak harsh words. Kí lo fẹ́ sọ? What do you want to say? Mo máa sọ fún ẹ tó bá yá. I will tell you later. Arriving at work. Dídé síbi iṣẹ́. Now repeat after me. Mo ti dé síbi iṣẹ́. I've arrived at work. Ẹ káàárọ̀ ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ṣé dáadáa lẹ wà? Good morning, my colleagues. How are you doing? Òní yìí dára. Today is good. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Let's start our work.
Please like, share, and subscribe. Ó dàbọ̀.
Hello, welcome to day three of practicing Yoruba words. Chatting about going home. Sísọ̀rọ̀ nípa lílọ sílé. Now, repeat after me. Ìgbà wo lo délé lálẹ́ àná? When did you get home last night? Mo pẹ́ délé lánàá o. I got home late yesterday. Èmi náà pẹ́ dé.
I also got home late. Mo máa tètè lọ sílé lónìí. I will go home early today. Talking about food. Sísọ̀rọ̀ nípa oúnjẹ. Now repeat after me. Mo fẹ́ jẹ oúnjẹ díẹ̀. I want to eat a little food. Kí lo fẹ́ jẹ lọ́sàn-án? What do you want to eat for lunch? Mo máa jẹ ìrẹsì àti ẹran. I will eat rice and meat. Ṣé o fẹ́ jẹ spaghetti? Do you want to eat spaghetti? Relating with your colleagues. Níní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ. Now repeat after me. Ṣé, insert the person's name, ti dé? For instance, ṣé Táyọ̀ ti dé? Has Tayo arrived? Jọ̀ọ́ mú fáìlì yìí wá fún mi. Please bring me this file. Gbé ìwé yìí lọ fún, insert the person's name. For instance, gbé ìwé yìí lọ fún Fẹ́mi. Take this book to Fẹ́mi. Mo fẹ́ bá oníbàárà mi sọ̀rọ̀ ní aago 2 ọ̀sán. I want to speak with a client at 2 p.m. Handling tasks at work. Ṣíṣe iṣẹ́ ní ibiṣẹ́. Now repeat after me. Mo ní iṣẹ́ díẹ̀ tí mo fẹ́ parí kí ọ̀sán tó dé. I have some tasks to finish before noon. Mò ń yẹ fáìlì tuntun yẹn wò. I'm checking those new files. Ràn mí lọ́wọ́ pẹ̀lú èyí jọ̀ọ́. Please help me with this. Bá mi tan kọ̀ǹpútà yìí. Help me turn on this computer. Thank you for listening. Please like, share and subscribe. We'll see tomorrow. Lágbára Ọlọ́run, a máa ríra lọ́la.
Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí day 4 of 90 days of practicing speaking Yoruba words. What we are learning today, lẹ́yìn iṣẹ́, after work. Now repeat after me. Mo ti dé sílé o, ẹ kú ilé. I'm back home. Greetings. Báwo ni gbogbo yín? How are you all doing? Inú mi dùn pé mo dé ní àlàáfíà. I'm glad I got home safely. Mo fẹ́ sinmi díẹ̀ kí n tó bá ẹnikẹ́ni sọ̀rọ̀. I want to rest a bit before talking to anyone. Tí o bá wà nílé, if you are at home. Ẹ káàbọ̀, ṣé iṣẹ́ dára lónìí? Welcome. How was work today? Bàbá ń bọ̀ lálẹ́. Dad will be back this evening. Kí lẹ fẹ́ jẹ lálẹ́ yìí? What do you want to eat? Ṣé kí n gbé omi tútù wá? Should I bring cold water? Bíbá àwọn ẹbí sọ̀rọ̀, chatting with family. Now repeat after me. Ṣé, insert the person's name, ti dé? For instance, ṣé Fẹ́mi ti dé? Has that person arrived? Kí lo ṣe ní ilé lónìí? What did you do at home today? Bá mi pè, insert somebody's name, wá. For instance, bá mi pè Fẹ́mi wá. Help me call Fẹ́mi. Bá mi tan tẹlifíṣọ̀n. Help me turn on the television. Ṣíṣe ètò fún alẹ́, making evening plans. Lẹ́yìn tí mo bá sinmi, mo máa lọ ṣàbẹ̀wò sí ọ̀rẹ́ mi. After resting, I will visit my friend. Ṣé o fẹ́ bá mi lọ? Do you want to go with me? A ò ní pẹ́ níbẹ̀. We won't stay long there. A máa padà sílé kí ilẹ̀ tó ṣú. We will be back before midnight. Thanks for listening. Please share with others that will be interested in learning this and subscribe, like, and follow my page. Ó dàbọ̀, see you tomorrow for. Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí day 5 of 90 days of practicing speaking Yoruba words with Yorùbá Aládùn. Lílọ sí ọjà, going to the markets. Now repeat after me. Mò ń lọ sí ọjà. I'm going to the market. Ṣé o fẹ́ kí n ra nǹkan kan fún ẹ? Do you want me to buy anything for you? Mo máa lọ sí ọjà tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé mi. I'll go to the market near my house. Mo ní láti lọ kí òjò tó bẹ̀rẹ̀. I need to go before it rains. Bíbá oníṣòwò sọ̀rọ̀, talking with a trader. Now repeat after me. Ẹ káàsán, ìyá ẹlẹ́wà. Good afternoon, beans seller. Èló ni ẹ̀wà yìí? How much is this beans? Ẹ fún mi ní ìlàjì àpò ẹ̀wà. Give me a half bag of beans. Ẹ ta ìrẹsì àpò kan fún mi. Sell a bag of rice to me. Yíyan ohun tí a máa rà, choosing what to buy. Now repeat after me. Mo fẹ́ ra ata, tòmátì àti ẹ̀fọ́. I want to buy pepper, tomatoes and vegetables. Ẹ jẹ́ kí n rí ìmíì. Let me see another one. Eléyìí wọ́n ju ìyẹn lọ. This one is more expensive than that one. Mi ò fẹ́ ìyẹn. I don't want that one. Sísan owó ọjà, paying for goods. Èló ni gbogbo rẹ̀ papọ̀? How much is everything all together? Mò ń bọ̀, mo fẹ́ gba owó ní ilé ìfowópamọ́. I'm coming, I want to get money from the bank. Ẹ gba owó yìí ná. Take this money first. Ẹ ṣé o, Ọlọ́run á bùkún ọjà yín. Thank you. May God bless your business. Thanks for listening and join me tomorrow for day 6. Please like, share, and subscribe. Yorùbá Aládùn. Ó dàbọ̀ o. Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí day 6 of 90 days of practicing speaking Yoruba. Ní ilé oúnjẹ, at the restaurant. Now repeat after me. Mo fẹ́ ra oúnjẹ. I want to buy food. Ilé oúnjẹ yìí dáa gan. This restaurant looks really nice. Mo fẹ́ jẹun níbí. I want to eat here. Ẹ gbé oúnjẹ wá. Bring the food. Nílé oúnjẹ pẹ̀lú ọ̀rẹ́, with a friend at the restaurant. Ṣé o mọ ohun tí o fẹ́ jẹ? Do you know what you want to eat? Níbo ni a ti lè rí àmàlà rà? Where can we buy àmàlà? Ọ̀rẹ́ mi, mo ti yó. My friend, I'm full. Jẹ́ ká lọ jẹun ní McDonald's. Let's go and eat at McDonald's. Bíbá olóúnjẹ sọ̀rọ̀, talking to the food seller. Ṣé ẹ ní iyán pẹ̀lú ẹ̀gúsí? Do you have pounded yam with egusi soup? Ẹran ògúnfe ńkọ́? Ṣó wà? What about goat meat? Is it available? Ẹ fún mi ní omi tútù. Give me cold water. Ẹ fi ata díẹ̀ sí i. Make it a bit spicy. Nígbà tí a bá ń jẹun, while eating. Now repeat after me. Oúnjẹ yìí dùn gan-an. This food is very delicious. Mo ní láti wá síbí lẹ́ẹ̀kan sí i. I need to come here again. Èló ni gbogbo oúnjẹ yìí? How much is all this food? Ilé oúnjẹ yìí ní àyíká tó dáa. This restaurant has a nice atmosphere. Thanks for listening and watching, and see you tomorrow for day 7 of 90 days of practicing Yoruba words. Please share, like, subscribe, and put up the hashtag 90 days of practicing Yoruba. Ẹ ṣé o, ó dàbọ̀. Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí day 7 of 90 days of practicing speaking Yoruba words with Yorùbá Aládùn. Olúwafẹ́mi Aláyàndé ni orúkọ mi. Lílọ ìrìn àjò, starting a journey. Now repeat after me. Mo fẹ́ rin ìrìn àjò lọ sí Èkó. I want to go on a journey to Lagos. Níbo ni ibùdó ọkọ̀ ojú irin wà? Where is the train station? Ọ̀nà wo ló yá sí ọjà Bàdágìrì? Which route is faster to get to Badagry? Mo lè lọ sí Èkó pẹ̀lú ọkọ̀ ojú omi. I can go to Lagos on boat. Bíbá awakọ̀ sọ̀rọ̀, talking with the driver. Now repeat after me. Ẹ jọ̀ọ́, ṣé ọkọ̀ yín ń lọ sí Ìkẹjà? Please, is your vehicle Going to Ikeja. Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ níwájú ọjà. Let me alight in front of the market. Èló ni owó ọkọ̀? How much is the fare? Ẹ jọ̀ọ́, ẹ má sáré jù. Please do not overspeed. Bíbá arìnrìn-àjò mìíràn sọ̀rọ̀. Small talk with a fellow passenger. Ẹ jọ̀ọ́, ẹ sún díẹ̀ fún mi. Please adjust a little for me. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ ìgbà tí a lè dé Lẹ́kí? Please, do you know when we might get to Lekki? Awakọ̀ tí ń sáré jù. Àbẹ́ẹ̀ rí nǹkan. This driver is overspeeding. Can you see this? Lẹ́yìn ìrìn-àjò, after the trip. Mo dúpẹ́ pé mo délé láyọ̀ àti àlàáfíà. I'm grateful I got home safe and sound. Ṣé ìwọ náà dé lálàáfíà? Did you also arrive safely? Kí Ọlọ́run máa ṣọ́ wa ní gbogbo ìrìn-àjò wa. May God keep us safe in all our journeys. Ẹ ṣé púpọ̀ o.